Saheed Òṣùpá ti dariji Portable o, ó ní kó máa lọ, kó má dẹ́ṣẹ̀ mọ́. Ṣùgbọ́n wọ́n ló ṣeé ṣe kí Saheed Òṣùpá gbé wòlíì yìí lọ sí kóòtù. Bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a sì fi tòsì fà á mọ́ra ní ọkùnrin olórin fuji ilé wa ní Saheed Òṣùpá ṣe pẹ̀lú bó ṣe dáríjì ọmọkùnrin olórin tẹnu kì í sìn lára rẹ̀ ní Habeeb Okikiola, tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Ó lóun kò bá a ṣẹjọ́ mọ́, òun ti dáríjì, bẹ́ẹ̀ ló ti gbé ẹjọ́ náà kúrò ní kóòtù báyìí. Nínú ìwé kan tí agbẹjọ́rò rẹ̀ Ọ̀pálẹ̀mọ́ Ahmed gbé jáde lórúkọ ọkùnrin olórin náà lọ́jọ́ 15 oṣù yìí ni wọ́n ti ṣàlàyé pé a kò bá Òkìkíọlá Habeeb ṣẹjọ́ mọ́ o. Àwa gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún Òkunlọ́lá Saheed Òṣùpá, ẹni tó mú ẹ̀sùn wá lórí ọ̀rọ̀ Habeeb Òkìkíọlá Ọlálọ́mí, ń fi èrò wa láti jámi lórí ẹjọ́ náà hàn. À ń gbé ìgbésẹ̀ yìí lórúkọ oníbàárà wa tó jẹ́ olùfisùn, tó sọ pé àwọn àgbààgbà inú àwọn olórin, àwọn májẹ̀ẹ́bàjẹ́ àtàwọn lóókọ-lóókọ láwùjọ ti dá sọ́rọ̀ náà, tí wọ́n sì ti bẹ̀bẹ̀ lórúkọ Portable pé ká gbé ọ̀rọ̀ náà kúrò nílé-ẹjọ́ láti gba àlàáfíà láàyè. Àwa ń gbé ìkéde yìí jáde lórúkọ oníbàárà wa pé a ti jámi lórí ẹjọ́ tó pe olùjẹ́jọ́, ìyẹn Habeeb Okikiola, a sì ti yanjú ọ̀rọ̀ náà ní tùbí-ìnùbí. Àwa ń lo àsìkò yìí láti sọ fúnlé-ẹjọ́ pé kí wọ́n kìlọ̀ fún Portable gidigidi pé kó dẹ́kun àwọn ọ̀rọ̀ àbùkù, ìbanilórúkọjẹ́ tàbáwọn ọ̀rọ̀ míì tó lè ba ọkùnrin olórin náà jẹ́. Báyìí ni agbẹjọ́rò Saheed Òṣùpá, Ahmed Jimoh Ọ̀pálẹ̀kùndé, kọ àtẹ̀jáde náà láti fi èròǹgbà ọba orin hàn pé òun kò bá ọmọkùnrin yìí ṣẹjọ́ mọ́. Tẹ́ ò bá gbàgbé, àárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù ni wọ́n gbé ọmọkùnrin olórin yìí wá sílé-ẹjọ́ Upper Court nílùú Ìlọrin níwájú onídàájọ́ Sunday Adéníyì. Àwọn ẹ̀sùn tí agbèfọ́ba James Adeniyi kà sí lẹ́sẹ̀ ni pé ó ń ba Òṣùpá lórúkọ jẹ́, ìdúnkookò mọ́ni, dídomi àlàáfíà ìlú rú àti lílo orí ayélujára láti bani jẹ́. Gbogbo àwọn ẹ̀sùn wọ̀nyí ni Portable ti jẹ́wọ́ ṣáájú fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé òun jẹ̀bi wọn. Lásìkò ìgbẹ́jọ́ náà ni adájọ́ fààyè bẹ́ẹ́lí mílíọ̀nù 1 náírà sílẹ̀ fún Portable àti onídùúró méjì níye kan náà. Lára àwọn onídùúró náà gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olóyè ẹgbẹ́ àwọn olórin, bóyá alága tàbí akọ̀wé, ìyẹn Performing Musicians Association of Nigeria. Wọ́n sì gbọ́dọ̀ máa gbé ní agbègbè GRA nílùú Ìlọrin, kí wọ́n sì tún ní ìwé ilẹ̀ ní àdúgbò ọ̀hún. Ṣùgbọ́n akọ̀ròyìn wa kú gbọ́ pé alága ẹgbẹ́ àwọn olórin ìpínlẹ̀ Kwara, Adisa Ọ̀wàlà, ti sọ pé òun kò lè dúró fún Portable o. Ó lọ́gàá òun ní Saheed tí ọmọkùnrin olórin náà rí fín, òun kò sì lè kọwọ́ bọ̀wé fún un nítorí bóun bá ṣe bẹ́ẹ̀, òun dalẹ̀ ọ̀gá òun nìyẹn, èyí tí ó sì dáa tó. Akéde Àríyá gbọ́ pé agbẹjọ́rò ọmọkùnrin olórin yìí ló kàn sí Idris Ọ̀wàlà tó jálága ẹgbẹ́ àwọn olórin ní Kwara, níwọ̀n ìgbà tó jẹ́ ọ̀kan nínú àwọn tí ilé-ẹjọ́ ń béèrè pé Portable gbọ́dọ̀ mú wá kí wọ́n tóó fún un ní bẹ́ẹ̀lì ni pé kálága tàbí akọ̀wé ẹgbẹ́ àwọn olórin náà dúró fún un. Nínú ọ̀rọ̀ tí Ọ̀wàlà sọ ló ti ní agbẹjọ́rò Portable wàá bá mi lórí bílé-ẹjọ́ ṣe ní kí wọ́n wá onídùúró tó jẹ́ alága ẹgbẹ́ àwọn olórin ní Kwara tàbí akọ̀wé rẹ̀. Mo sì sọ fún wọn pé kí wọ́n lọ́ọ́ san mílíọ̀nù 10 náírà, ṣùgbọ́n sọ pé àwọn ò ní irú owó bẹ́ẹ̀ lọ́wọ́. Ó wá láwọn máa san mílíọ̀nù 1.5, ṣùgbọ́n mi ò tiẹ̀ lè torí owó kí n da ọ̀gá mi, ìyẹn Saheed Òṣùpá, nítorí òun pẹ̀lú ti kàn sí mi lórí ìṣẹ̀lẹ̀ náà. Kì í ṣe owó tí Portable bá fún mi ló máa jẹ́ kí n dalẹ̀ ọ̀gá mi. Tí lọ́ọ̀yà Portable bá wá bá mi, ìwé ìdánimọ̀ ẹgbẹ́ PMAN ni mo máa ní kó lọ́ọ́ mú wá gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́. Mo sì mọ̀ pé kò ní rí eléyìí mú sílẹ̀ nítorí kì í ṣọmọ ẹgbẹ́ wa. Ṣùgbọ́n pẹ̀lú ìkéde táwọn agbẹjọ́rò Saheed Òṣùpá gbé jáde yìí, gbogbo ẹjọ́ ti parí báyìí, Portable ti dòmìnira. Níṣẹ́ ni àwọn olólùfẹ́ Portable fò fáyọ̀, tínú wọn sì ń dùn. Ṣé béèyàn bá ń sọ̀kò sílùú, yóò kúkú lọ́rẹ̀ẹ́ tiẹ̀, bó sì ń gbóúnjẹ fún gbogbo ìlú, yóò lọ́tàá tiẹ̀. Wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ ọba orin fún bó ṣe gba àlàáfíà láàyè. Wọ́n ló ṣeé ṣe kí Saheed Òṣùpá gbé wòlíì yìí náà lọ sílé-ẹjọ́. Níbi tọ́rọ̀ dé dúró báyìí, wòlíì kan tí wọ́n ń pè ní Fáyílẹ̀mú náà ṣeé ṣe kó dèrò àgọ́ ọlọ́pàá, kọ́rọ̀ rẹ̀ sì padà délé-ẹjọ́ bí wọn ò bá sì rí yanjú bọ̀rọ̀. Àfàìmọ̀ kí Saheed Òṣùpá má rán wòlíì náà lẹ́wọ̀n. Èyí kò sẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí níbi tó ti sọ pé oògùn òkìkí orin tí Saheed Òṣùpá gbé mì ló jẹ́ kí ikùn rẹ̀ tóbi, ikùn náà ò sì lè lọ sílẹ̀ láéláé. Ó ní irú nǹkan tí Saheed Òṣùpá ṣe yìí ni Barrister náà ṣe, bí ikùn tiẹ̀ náà sì ṣe tóbi títí tó fi kú nìyẹn, nítorí ó gbé nǹkan mì ni, àti pé oògùn òkìkí yìí náà ló pa á. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi ní wòlíì náà ń lọ sóko ẹlẹ́tẹ̀ẹ́. Wọ́n láwọn ọ̀rọ̀ tó sọ yìí nìkan tó fún Saheed láti fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Kò sì tí ì sẹ́ni tó mọ̀ bóyá ó máa gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
Nítorí kò fún Portable náà lára ńgbà tó kọ̀wé ẹ̀sùn nípa rẹ̀. Àfìgbà tí wọ́n wáá gbé e láti Ìlọrin lohun tí Saheed Òṣùpá ṣe tó hàn sí gbogbo ayé. Ohun táwọn èèyàn ń sọ ni pé tó bá tiẹ̀ jẹ́ Saheed Òṣùpá nìkan ni wòlíì yìí sọ̀rọ̀ sí, ó lè má dùn Saheed Òṣùpá, ṣùgbọ́n pó mẹ́nu bà Barrister tó sì sọ̀rọ̀ tí kò yẹ nípa rẹ̀, ó ṣeé ṣe kí ọkùnrin yìí bá wòlíì náà mú nǹkan ńlẹ̀. Wọ́n ní tí Saheed Òṣùpá bá gbá wòlíì yìí mú, yóò wáá sọ ohun tó gbé mì àti ibi tó ti rí ńgbà tó gbé e mì. Tẹ́ ò bá gbàgbé, wòlíì yìí ló sọ àsọtẹ́lẹ̀ lásìkò ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́dún 2023, níbi tó ti ní Tinubu ò lè wọlé gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ó ní tó bá fi lè wọlé, òun yóò padà sídìí Ifá tí bàbá bàbá òun ń ṣe, òun ó sì máa dáfá, òun ò ní ṣe wòlíì mọ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, Tinubu ló padà wọlé, tí wòlíì yìí kò sì mú ìlérí rẹ̀ ṣẹ, nítorí ó sì ń sàsọtẹ́lẹ̀ di bá a ṣe ń sọ yìí.